Lẹ́yìn tí akọni ọmọ Yorùbá ní tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, tó ti kọ lẹ́tà sí olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ gómìnà ìhà tí bàbá náà tó kọ sí lẹ́tà tí Sunday Ìgbòho tí ó kọ sí àti ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé tó fẹ́ kọ sí lẹ́tà tó fẹ́ gbé lórí lẹ́tà tí Sunday Ìgbòho tí ó ṣẹ̀ṣẹ̀ kọ sí náà. Ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá ọjọ́ ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹfà ọdún yìí, the 9th of June 2026, ní Sunday Ìgbòho àti agbẹjọ́rò ẹ̀, Amòfin Junaid Sanusi, iná máa kọ lẹ́tà sí gómìnà Ṣèyí Mákindé wípé pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìfẹ̀míṣòfò bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí, pàápàá ètò ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ bí ọ̀sẹ̀ 4 sẹ́yìn, ìyẹn lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, níbi tí àwọn afẹ̀míṣòfò tàti ya wọ abúlé kan tí wọ́n ń pè ní Ahoro Ẹ̀síẹ̀lẹ̀ àti Yẹ́wọ́tà, èyí tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jí akẹ́kọ̀ọ́ bíi 39, 39 pupils, èyí tí àwọn ọmọ kéékèèké pọ̀ jù nínú wọn, àti àwọn olùkọ́ bíi méje tí wọ́n jí wọn kó wọgbó lọ. Ìṣẹ̀lẹ̀ yìí inú fa ariwo ńlá, tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí náà ni Sunday Igboho ni ló ń sọ nínú lẹ́tà tó kọ sí gómìnà Ṣèyí Mákindé wípé àsìkò ti tó kí àwọn tètè gbé ìgbésẹ̀ lórí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ láti má ṣe jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà tán jí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí wọn kó wọgbó lọ kó tún ṣẹlẹ̀ nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Nínú lẹ́tà náà, Sunday Igboho ní kí gómìnà Ṣèyí Mákindé kó fún òun láàyè àti àṣẹ kóun dáàbò bo gbogbo iléèwé ìjọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní kí gómìnà fi orúkọ àti agbègbè tí gbogbo iléèwé ìjọba wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó sì jẹ́ kóun máa dáàbò bò wọ́n. Ó ní àwọn ẹ̀ṣọ́ ààbò ìrù ẹkùn tóun ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ní òun yóò fi méjì méjì àwọn jagunjagun sí gbogbo iléèwé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa dáàbò bò wọ́n. Tó sì ní yàtọ̀ sílẹ̀ yìí, kí Ṣèyí Mákindé kó tún ṣe ọgbà ìyún fẹ́ǹsì yíká gbogbo iléèwé ìjọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jẹ́ kó rọrùn fún àwọn jagunjagun láti lè dáàbò bò wọ́n àti láì jẹ́ kó nira fún àwọn afẹ̀míṣòfò láti wọ iléèwé láti lọ jí àwọn ọmọ gbé. Bó tilẹ̀ jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, gómìnà Ṣèyí Mákindé ò tí ì dá lẹ́tà Sunday Igboho padà, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ gómìnà púpọ̀ pé ìgbésẹ̀ tí gómìnà fẹ́ gbé lórí lẹ́tà náà ni pé kò tiẹ̀ ní fèsì wọn, nítorí pé ó ti rí Sunday Igboho gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tó ti di ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Tó sì ní gómìnà Ṣèyí Mákindé wò pé bóun bá ti tẹ̀lé ìmọ̀ràn tóun nílò àwọn jagunjagun ìbílẹ̀, àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn abẹ́òun lòun yóò lò, tàbí kóun lọ pe àwọn ẹ̀ṣọ́ ààbò Oòduà People's Congress, OPC, nítorí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, tó jẹ́ olórí wọn ní Mákindé fi ṣe aṣojú àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́.